ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بيده ملكوت السماوات والأرض. أحمده حمدا يليق بجلاله وعظيم سلطانه، والصلاة والسلام على رسول الله المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ó nìkápá sánmà àti ilẹ̀. Òun náà ni agbára bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ọba yìí náà ni a dá ọpẹ́ fún. Òun náà ló tó fi lẹ́yìn ní gbogbo ìgbà tí ẹ̀dá bá ti ń bẹ láyé. Lakal hamdu ya Allah. Gbogbo nǹkan tí ń jẹ́ ọpẹ́ tí Ọlọ́run ọba ni. Lẹ́yìn náà, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá lógbà. Bọ́lọ́run bá ń kí ànábì, gbogbo àwa tí a tẹ̀lé súnà ànábì tá a sì gbà fún, Ọlọ́run má fi wá lẹ̀ láìkẹ́. Lẹ́yìn ìkẹ́ tí a tọrọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, fa hadithuna al-yawm, ọ̀rọ̀ wa lónìí, hawla ulumil hadith, a máa sọ̀rọ̀ nípa ìmọ̀ nípa àtúnṣe tí ń bẹ fún hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Fil muhadarat as-sabiqa, nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí ó ti kọjá, a sọ̀rọ̀ nípa al-mudtariba, hadisi tí wọ́n wọnú ra wọn, tí wọ́n forí gbára wọn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ṣàlàyé nípa rẹ̀. Òun náà ni a kà fúnra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá, àti nípa al-ilal fil hadith. Amma hadithuna al-yawm, ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí al-mudraj fil hadith, àání al-hadith mudraj aw al-idraj fil hadith. A máa sọ̀rọ̀ nípa àwọn gbólóhùn tó já sí wípé kò bá hadith Ànábì wa Muhammad wá, tó já sí pé àrọ́wì, ẹni tí ó gba ẹgbà wá láti ọ̀dọ̀ ànábì, òun ló fi gbólóhùn yìí fi kún hadith Ànábì wa Muhammad.
Tó bá wá rí bẹ́ẹ̀, nígbà míì a máa dàrún sí àwọn ẹni tí ń gbọ́ hadith, wọ́n máa wò wípé gbólóhùn yìí, ǹjẹ́ Ànábì wa Muhammad ló wí? Eléyìí náà ni a padà ṣàlàyé rẹ̀ fúnra wa lónìí pẹ̀lú àwọn àpèjúwe irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ tó wà nù gbólóhùn hadith Ànábì wa Muhammad. Ìdáni kí a tún lọ nínú ìdánilẹ́kọ̀ọ́ wa gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ìmọ̀ ọpẹ́ fún ẹni tí ó yẹ kí a fún ní ọpẹ́, ìsì dúpẹ́ lọ́dọ̀ àwọn ẹni tó yẹ kí a dúpẹ́ fún lórí oore ńláńlá tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí à ń jẹ́ àǹfààní rẹ̀ lónìí nílé iṣẹ́ Sunna TV. A ṣàdúrà fún àwọn ẹni wa tó já sí pé àwọn náà ni wọ́n gbé owó kalẹ̀ táwọn èèyàn fi ń jẹ́ àǹfààní ní gbogbo àyíkáyè tí wọ́n ń bẹ. Àwọn náà ni àwọn Alhaji wa Abdulrazak Àríkọ́ṣe àti àwọn Alhaji wa Musa Àríkọ́ṣe àti Yakub bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí wọ́n dúró ti ṣẹ́ Ọlọ́run ọba, tí wọ́n ń náwó, wọ́n tún ná àlàáfíà. Ọlọ́run ọba wò, ẹ̀san tó péye náà ni Ọlọ́run bá máa ń san fún àwọn ẹni tí bá ń ṣe nǹkan báyìí. Ọlọ́run bá wa san wọ́n lẹ́san tó péye. Èyí tí wọ́n ń ṣe yìí, àwọn náà jogún rẹ̀ lọ́dọ̀ bàbá tó bí wọn. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba Allah, jẹ́ kí àwọn náà rí àwọn ọmọ tí wọ́n padà jogún fẹ́ nǹkan báyìí tí wọ́n tún padà ṣe jù wọ́n lọ. Kí Ọlọ́run jẹ́ kí ó rí bẹ́ẹ̀, ọlá ìpè méjì ọba dẹ́dà. Lẹ́yìn náà, àtọ́ gbogbo àwọn afáwa tí wọ́n ń gba ojúlé iṣẹ́ Sunna TV kọjá láti ń sọ̀rọ̀ Ọlọ́run ọba ságbáyé, gbogbo àyíkáyè tí wọ́n ń bẹ, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, ọlá àyípé méjì ọba dẹ́dà. Idan àwa tọrọ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń jẹ́ kí wọ́n máa gbọ́hùn wa ní gbogbo àyíkáyè tí àwa mùsùlùmí ń bẹ lágbàáyé, àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ níléeṣẹ́ Sunna TV. Ọlọ́run bá wa dúró tẹni kọ̀ọ̀kan yín o, Ọlọ́run má fi yín lẹ̀. Èyí tẹ́ ń ṣe yìí, inú iṣẹ́ ọba dẹ́dá ni. Kọ́lọ́run jẹ́ kí ìkéní ìkejì wa kárẹ́sàn rẹ̀ láyé àti alkiyama. Naam, ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí ìtìsíwájú nípa prógámù wa lónìí, òun náà nípa almudraj fil hadith. Alákọ̀ọ́kọ́, tá bá fẹ́ sọ̀rọ̀ nípa al-idraj fil hadith, àwọn gbólóhùn tó wọnú hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ni ìṣelálàyé nípa al-idraj fil hadith aw al-mudraj fil hadith, gbólóhùn tó wọnú hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam? Tí a bá lọ́dọ̀ al-imamu an-Nawawi, ọ̀kan náà wọn afágbà, àlàyé táwọn ṣe nípa ma'ana al-mudraj, ìtumọ̀ mudraj nínú hadith Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ́nú ọ̀rọ̀ rẹ̀ wípé mudraj fi hadith nabiyyi sallallahu alayhi wa sallam bí an yadhkura ar-rawi aqbihi kalaman li nafsihi aw li ghayrihi fayarwihi min ba'dihi muttasila fayutawaham annahu min al-hadith. Kí ni ìtumọ̀ gbólóhùn tí ìmáàmù Nawawi tí wọ́n ṣàlàyé nípa mudraj? Òun náà ni wípé àrọ́ọ̀wì, ẹni tí ó gba ẹ̀gbà wá wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni kó máa wá fi kún gbólóhùn ànábì líkẹ́yìn ìgbà tí ó bá mú èyí tó wá láti ọ̀dọ̀ ànábì, kó máa wá fi kún níparí rẹ̀ kalaman li nafsihi, ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ tiẹ̀, aw li ghayrihi, àbí ọ̀rọ̀ ẹlòmíì. Idan yóò wá padà fi kún gbólóhùn hadisi ànábì tí wọ́n padà so mọ́ra wọn, èyí tí ànábì wí àtèyí tó wá láti ọ̀dọ̀ ẹni tọ̀hún tó gba hadisi wá. Ìdáni tó bá wá bẹ́ẹ̀, tó bá já sí pé wọ́n so mọ́ra wọn, wọ́n papọ̀, àwọn ẹni tí wọ́n bá gbọ́ gbólóhùn yìí, wọ́n máa wá rò wípé hadisi Ànábì wa Muhammad ni. Eléyìí ni kí ni máa ń fà á tí fi máa ń wáyé? Á padà ṣàlàyé eléyìí nìna, nítorí pé al-idraj fil hadith, kẹ́yìn ó fi ọ̀rọ̀ kan àbí gbólóhùn kan fi kún hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó já sí wípé kò wá láti ọ̀dọ̀ ànábì, Ọ̀dọ̀ ẹni tó gba hadith lọ́dọ̀ ànábì náà ní gbólóhùn yìí ti wá, yóò wá sopọ̀ mọ́ gbólóhùn hadith ànábì. Àwọn ẹni tí wọ́n bá wá gbọ́, wọn a máa wá ní hadith ní eléyìí láti ọ̀dọ̀ ànábì. Kí ló fà á? Àwọn àfáà ní ìmọ̀ ń wá nígbà míì tí ẹni tó gba hadith tó bá fẹ́ ṣàlàyé nípa hadith ànábì, tó ń gbé kálímọ̀ kan bẹ́nu hadith ànábì kò fẹ́ yé tó àwọn ẹni tí ń ṣàlàyé rẹ̀ fún, yóò wá fẹ́ tu fún wọn wípé nǹkan báyìí ni ànábì gbà lérò nípa gbólóhùn yìí. Gbólóhùn tóun bá fẹ́ fi tún ní yóò máa wọnú hadith ànábì. Tí bá ń wọnú hadith ànábì, àwọn èèyàn máa wá wò wípé gbólóhùn tóun fi kún ni tó fi ṣàlàyé èyí tí ò yé nu hadith ànábì ni, wọ́n máa wò wípé láti ọ̀dọ̀ ànábì ló ti wá ni. Ìdán àwọn àfáà ṣe lálàyé pípọ̀ nípa eléyìí ni. Ìdán ká tó lọ jìnnà, wọ́n wá ní wàfíì mulahazat, àwọn àkíyèsí kan wà tó já sí pé àwa ẹni tí à ń gbọ́rọ̀ yìí àbí àwa ẹni tó já sí wípé idraj ó ṣẹlẹ̀ nínú hadith annabi ó ṣẹlẹ̀ fún. Wọ́n wá ní zahiru kalam huwa hasru mudraj fil hadith marfun walwaqi annahu waqa fi ghayr marfu'at. Nígbà míì a rí hadith marfun gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ti ṣe síwájú nípa hadith marfun, hadith mawquf, bákan náà hadith mursal wàlá hadith maqtun, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Hadith marfun, hadith tó já sí wípé láti ọ̀dọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti wá direct, táwọn sọ̀hábà tí wọ́n gbọ́ direct biduni wasit ahad, ló já sí pé kìí ṣe òkan náà wọn sọ̀hábà ló gbọ́ ló tún padà ṣàlàyé fún sọ̀hábà tí wọn ò sí ń jòkó ńgbà tá ànábì ń wí. Ìdán a wá rí wípé hadith marfun kò sínú rẹ̀ nígbà tóun fẹ́ ṣàlàyé ní ó wá fi gbólóhùn yìí fi kún, yóò máa jẹ́ mudraj fil hadith aw idraj fil hadith. Bákan náà nínú àwọn àlàyé tí wọ́n tún padà ṣe inú gbólóhùn tó wá láti ọ̀dọ̀ àwọn àfà nípa rẹ̀, òun náà ni wípé gbólóhùn yìí yóò máa wá aqbi kalam, níparí ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì sọ, ẹni tó ń fẹ́ wí gbólóhùn yìí tó bá wá jáde, yufham minhu annahu fi akhir khabar faqat, wọ́n máa gbọ́yé wípé ìró tí rọ́wí yìí ti ń gbé wá, ó já sí wípé nínú ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí ó dà pé kálímà yìí, gbólóhùn yìí ó wà nù rẹ̀. Wọ́n máa wò bẹ́ẹ̀. Bal yaqa aidan fi awwalihi wa wasatihi. Nígbà míì al-idraj fil hadith ìmọ̀ ń wá nígbẹ̀yìn ọ̀rọ̀, ìsì máa ń wá ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ìsì máa ń wá ní àárín ọ̀rọ̀. Al-mudraj fil hadith a máa ṣẹlẹ̀ fil isnad wal mutun, a máa ṣẹlẹ̀ nínú sanadil hadith láti ọ̀dọ̀ àwọn rọ́wí an a máa ṣẹlẹ̀ mẹ́. Bákan náà a máa ṣẹlẹ̀ nínú láfzù gbólóhùn tó wá láti ọ̀dọ̀ annabi. Ìdán kásáré lọ àwọn ìṣesí kan tó já sí wípé láti ibẹ̀ lọ ìdírọ́jà a máa ṣẹlẹ̀. Alákọ̀ọ́kọ́, àwọn àfáà sọ̀rọ̀ nípa halatul idraj tó já sí wípé idraj yìí a máa ṣẹlẹ̀ níbi àwọn àyè kan nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó já sí wípé láti ibẹ̀ lọ láti mọ báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní al-idraj fil isnad, idraj nínú isnad hadith annabi, òun náà ni huwa ghuyyira siyaq isnad, kẹ́yìn ó pààrọ̀ kó change bí isnad hadith an bó ṣe wá, àwọn ẹni tí wọ́n gbà kó pààrọ̀ rẹ̀. Lápèjúwe nínú hadith Anabi wa Muhammad kan èyí táwọn afá mú wá kátó lọ́bẹ̀, wọ́n ní an yajma'a al-isnad aw asanid ala wajhi wahid sawa'a ittafaqat al-mutun aw ikhtalafat. Òun náà ni wípé gbogbo àwọn asanid hadith annabi, àwọn isnad hadith annabi, kẹ́yìn ó kó jọ Lójú kan, yálà wípé mùtúnù rẹ̀, àwọn láfíìsù tó wá láti ọ̀dọ̀ ànábì bákan náà ló jẹ́ àbí wọn ò jọra wọn. Bẹ́yẹn bá ti pa àwọn àsànídìí náà tó yẹn bá ti pa pọ̀ tó kójọ, á wàá mọ ibi tí ìdírọ́ṣ bó ṣe ṣẹlẹ̀ nínú hadith ànábì. Kí ló fà ní wípé nígbà míì láfúzù gbólóhùn tó wá láti ọ̀dọ̀ ànábì ó lè jọra wọn, nígbà míì kò lè jọra wọn. Kí ló fà ní wípé rìwáyà hadith ànábì ńgbà míì a máa ń gba rìwáyà wá pẹ̀lú mana hadith, wípé tí èèyàn bá ti gbọ́ ìtumọ̀ hadith náà yé, èèyàn lè fi ìtumọ̀ hadith yẹn fi rọ hadith ànábì pé ànábì sọ nǹkan báyìí, nǹkan báyìí ló gbà lérò. Àmọ́ bó ṣe wá lọ́dọ̀ ànábì bìdọ́pítì, ẹni tó ń retí bó ṣe wá lọ́dọ̀ ànábì, ìtumọ̀ tó gbọ́yé nì òun lè fi gbà wá táwọn èèyàn sì gbọ́yé wípé Ànábì wa Muhammad wí gbólóhùn báyìí. Ìdán àwọn ìṣesí kan tó já sí wípé a máa ṣẹlẹ̀ nínú isnad hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, táwọn àfáà jẹ́ ká mọ̀ wípé la yahkum bil idraj illa ba'da arba'at marahil. Kẹ́yìn ó tún ṣe ìdájọ́ nípa al-idraj fil hadith, wípé hadith Ànábì wa Muhammad yìí, gbólóhùn kan wọnú rẹ̀ tí kò wá láti ọ̀dọ̀ ànábì. Gbogbo eléyìí tí à ń ṣe lálàyé, so eléyìí ó máa jẹ́ difa an sunnati nabiyyi sallallahu alayhi wa sallam, ìdáàbòbò sunna ànábì kí nǹkan míì má wọnú sunna Ànábì wa Muhammad ni. Sábà wípé àwọn wáhàyí tó wá láti ọ̀dọ̀ ànábì gẹ́gẹ́ bí Alquran, wáhàyí méjì ni, Alquran àti sunna ànábì. Wáhàyí méjì yìí, àwọn àáfàá wọ́n gbìyànjú láti ṣe kíni, láti dáàbò bò kí ọwọ́kọ́wọ́ kan kó má wọnú rẹ̀. Òun náà ni hadith Anabi wa Muhammad náà ni ilmul mustalah aw ilmu ulumul hadith ló fi wáyé látọ̀dọ̀ àwọn àáfàá wípé ìmọ̀ yìí yóò máa wáyé láti máa bójútó hadith anabi bí nǹkan mi bá wọ̀ ọ́ ká bá lè mọ̀. Ìdán kẹ́yìn ó tún ṣe ìdájọ́ nípa idraj fil hadith, wípé gbólóhùn kan ó wọnú hadith anabi. Wọ́n ní àwọn àyè mẹ́rin kan inú tírà mi, wọ́n sọ mẹ́ta. Alákọ̀ọ́kọ́ kẹ́yìn ó tún dámà, òun náà ni jamu turuqul hadith, gbogbo hadith tí ó wá nípa gbólóhùn tí a rí wípé wọ́n fi nǹkan míì fi kún láti ọ̀dọ̀ ẹni tó gbà wá, á kó gbogbo àwọn túrùkù tí ó wáyé, á kó jọ. Tá bá ti wá kó jọ, ibẹ̀ láti mọ̀ wípé níbí báyìí a rí gbólóhùn yìí, níbí báyìí àtúnrí bí báyìí. Tó bá rí bẹ́ẹ̀, ìdírọ́jù ti wọnú hadith Anabi wa Muhammad yìí. Idan bákan náà, nǹkan tá a tún fi dámọ̀, òun náà ni ma'rifatu ikhtilafu ruwat. So láti mọ̀ àwọn ẹni tí wọ́n gba hadith anabi wá, so ìyapa ẹnu tí wọ́n bá ṣe wípé lọ́dọ̀ lágbájá a rí wípé báyìí ló wá, lọ́dọ̀ eléyìí ni báyìí ló tún wá. So tá bá ti wípé ìyapa ẹnu ti wà níbi gbígba ẹ̀gbẹ̀wá yìí wá lọ́tọ̀ọ̀tọ̀, ibẹ̀ láti mọ̀ wípé idraj ó ti ṣẹlẹ̀ nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. So bákan náà, tá a tún fi mọ̀ ma'rifat adopt. So a gbọ́dọ̀ mọ̀ wípé hadisi yìí o, àwọn eléyìí tí wọ́n bá gba hadisi wa, maktaba àwọn tí wọ́n bá gbà wá, so bí wọ́n ṣe gbà náà láàrin lọ́dọ̀ ànábì, yásí pé nǹkan kan yìí kún, nǹkan sì dínkù. So yìí máa ń wà gẹ́gẹ́ bí ànábì ṣe gbé fún wọn. So tá a bá mọ eléyìí nìyí náà, láti bẹ̀rẹ̀ láti mọ̀ wípé idraj ó ṣẹlẹ̀ nínú hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, tá a fi mọ ẹlẹ́kẹrin, òun náà ni ma'rifatu al-qara'in. So wọ́n fi hadisi náà fi dọ́gba ara wọn wípé hadisi yìí, ẹ jẹ́ ká tún wò ó bí báyìí lọ́dọ̀ lágbájá báyìí, báwo ló ṣe rí? So bá ti wá rí wípé kò jọra wọn lọ́dọ̀ lágbájá, èyí tẹ́lẹ̀ yìí gbà wá, gbólóhùn yìí kò sí ń bẹ̀, àtúrí lọ́dọ̀ eléyìí, ibẹ̀ láti mọ̀ wípé idraj ó ṣẹlẹ̀ nínú hadisi yìí. So nínú àwọn nǹkan tí àwọn àfa àwọn tó padà ṣàlàyé pé kayfa yu'rafu bihi al-mudraj, báwo la ṣe máa ń dámà nínú hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
So inú àwọn nǹkan tí àwọn àfáà tó padà sọ, wọ́n jẹ́ àmọ̀ wípé wuruduhu mufassalan fi tariqi akhar, òun náà ni wípé wíwá hadith bó ṣe wá nínú ẹgbàwá omi lọ́dọ̀ ẹlòmíì, bó ṣe wá wípé bó ṣe wá yìí ààrẹ lọ́dọ̀ lágbájá báyìí. So ibẹ̀ á ti mọ̀ wípé o idraj ó ṣẹlẹ̀ nínú hadith ni. Ẹlẹ́ẹ̀kejì, àwí tansis ala dhalika min rawi. Ìgbà míì ẹni tó gba ẹgbà wá yìí wá, òun náà yóò ṣàlàyé wípé gbólóhùn yìí o, ó wá láti ọ̀dọ̀ tòun ni, eléyìí ni gbólóhùn tó wá láti ọ̀dọ̀ ànábì. Ìdán yóò fi hàn nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbólóhùn yìí láti ọ̀dọ̀ tòun ni, òun fi ń ṣàlàyé hadith ànábì ni, hadith ànábì ni báyìí. So láti ibẹ̀ lọ, a gbọ́dọ̀ mọ̀ wípé idraj ó ṣẹlẹ̀ nínú hadith ni. So iná àwọn àpèjúwe tí a mú wa tí ọ̀pọ̀lọpọ̀ wa tá a fi mọ̀ wípé idraj báwo ní ṣe máa ń ṣẹlẹ̀ nínú gbólóhùn hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí wípé a máa ṣẹlẹ̀ nínú matin, a sì máa ṣẹlẹ̀ nínú isnad. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó ṣẹlẹ̀ nínú matin, a rí wípé a máa ṣẹlẹ̀ níparí hadith, a sì máa ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ hadith, a sì máa ṣẹlẹ̀ ní àárín hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lákìn àwọn afáàjẹ́ a mọ̀ wípé èyí tí máa ń ṣẹlẹ̀ ní ìparí hadith ó ṣòhàn jù ju èyí tí máa ń ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀ àti àárín. Nínú àwọn àpèjúwe hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó wá láti ọ̀dọ̀ ọ̀kan náà wọn sọ̀hábà rẹ̀ tá a mọ̀ sí Abi Huraira, kátó lọ́bẹ̀, èyí tó wá láti ọ̀dọ̀ Ismail bun Ja'far ani Humaid ani Anas fi qissati Iraniyin wa anna nabiyya sallallahu alayhi wa sallam qala lahum law harajtum ila iblina fasharibtum min albaniha wa abwaliha. So kísọ àwọn Iraniyin, so ńgbà tí ànábì fẹ́ ṣàlàyé rẹ̀ fún àwọn sọ̀hábà, ànábì ní ẹ̀yin sọ̀hábà, tí ẹ bá jáde láti máa lọ sídìí ràkúnmí wa, tí ẹ bá fẹ́ mu min albaniha, àwọn wàrà tí a máa ń fún látara ràkúnmí nì, so tẹ bá fẹ́ mu, so ànábì sọ bẹ́ẹ̀ wípé ńgbà tí ẹ fún wàrà nì, tẹ́ ẹ fẹ́ mu wàrà nì, wa abuwaliha, gbólóhùn abuwaliha pé àti ìtọ̀ ràkúnmí, àwọn àfáàjẹ́ àmọ̀ wípé fa inna lafzatan abuwaliha, gbólóhùn yìí, innama sama'a Humayd min Qatada an Anas. Humayd òun gbọ́ láti ọ̀dọ̀ Qatada ni, láti ọ̀dọ̀ Anas. Ìdán gbólóhùn yìí kò wá nú láfùzù tó wá láti ọ̀dọ̀ Annabi. Èyí tó wá láti ọ̀dọ̀ Annabi ni wípé fasharibtu min albaniha, pé tẹ́ ẹ bá mu wàrà ràkúnmí nì. So kò wá wípé àti ìtọ̀ ràkúnmí nì nínú hadisi nì. Láfùzù wípé àbúwálìhá, so ó wá láti ọ̀dọ̀ Humayd, òun gbọ́ láti ọ̀dọ̀ Qatada. Ẹ rí wípé gbólóhùn ni wọ́n so pọ̀ mọ́ èyí tó wá láti ọ̀dọ̀ Annabi. So ẹni tí ò bá mọ̀ nípa ilmun mustalah, àbí wọn ò bá ṣàlàyé nípa eléyìí nì fún, kò ní mọ̀ wípé idraj ó ṣẹlẹ̀ nínú gbólóhùn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Idan eléyìí jẹ́ àpèjúwe àkọ́kọ́ tí àwọn àfáà tí wọ́n ṣàlàyé rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú al-idraj fil matin, òun náà ni hadisi tó wá láti ọ̀dọ̀ Anas, tó sì jẹ́ hadisi marfun láti ọ̀dọ̀ Malik ani Zuhri ani Anas Pẹ̀lú gbólóhùn yìí wípé la tabaghadu wala tahasadu wala tadabaru. So bó ṣe wá yìí, ó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad bẹ́ẹ̀ wípé ẹ̀yin mùsùlùmí, ẹ má máa bínú ra yín o. So kò sínú wa mùsùlùmí wípé ká máa bínú ra wa lórí oore tí Ọlọ́run bá ṣe fún apá kan nù wa. Bákan náà, kò wá sínú ìwà mùsùlùmí pé ká máa kéta ara wa, ká máa kéta ara wa lórí ìdẹ̀ra kan tí ń bẹ ní ọ̀dọ̀ ra wa. So kò sínú wa mùsùlùmí bẹ́ẹ̀. Ìdán bákan náà, ká má máa jẹran ra wa lẹ́yìn, kò sínú wa mùsùlùmí. Àwọn gbólóhùn yìí ó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní àwọn ẹni tí wọ́n gba hadisi yìí wá, àwọn tó padà fèsì wípé wala tanafasu, wọ́n já mọ̀ wípé falafzu tanafasu mudraj fihi, ó já sí wípé àwọn kì í bọ èyí tó wá láti ọ̀dọ̀ ànábì. Èyí tó wá láti ọ̀dọ̀ ànábì ni wípé la tabaghadu wala tahasadu wala tadabaru. Àwọn wá fi gbólóhùn kan fi kú wípé wala tanafasu. Ìdán ẹni tí ò bá mọ̀ nípa hadisi kò ní mọ̀ wípé idraj ó ṣẹlẹ̀ nínú hadisi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó fi já sí wípé láti ọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n gba ẹ̀gbà wá láti ọ̀dọ̀ ànábì, èyí tó wá láti ọ̀dọ̀ ànábì, so wọ́n kà á, àwọn tó wá fi òkan fi kún láti fi ṣàlàyé hadisi ànábì wa Muhammad yìí. So eléyìí ni yóò máa jẹ́ idraj lafz fi hadisi rasuli sallallahu alayhi wa sallam. So bákan náà, nínú hadisi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó fi kúnjù níbi gbólóhùn yìí, àwọn àfáà wa ṣe lálàyé wípé ó wá nú ẹgbà wá tí A'raj an Abi Hurayra radiyallahu anhu bilafzi iyyakum wa dhanna fa inna dhanna akdhabul hadith wala tajassasu wala tahassasu wala tanafasu wala tahasadu. Ìdán láfíìsì yìí ó wá ní ọ̀dọ̀ ànábì báyìí. So pẹ̀lú ògo tí ọba dẹ́dà, so a máa tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi láàrin ìṣẹ́jú kan. Wa hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí àlàyé tí a ń bábọ̀ fúnra wa nípa mudraj fil hadith, láfùzù tó wá láti ọ̀dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé iyyakum wa dhanna fa inna dhanna akdhabul hadith wala tajassasu wala tahassasu wala tanafasu wala tahasadu. Àwọn àfáàní adraja wala tanafasu fil isnad al-awwal min athani. Isnad alákọ̀ọ́kọ́ tanafasu, ìdán wọ́n fi sínú gbólóhùn tó wá láti ọ̀dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú isnad alákọ̀ọ́kọ́ tí ó sí ń bẹ̀. So isnad alákọ̀ọ́kọ́, gbólóhùn méjì mẹ́ta tó wá wípé ẹ̀yin tí ẹ jẹ́ sọ̀hábà ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, la tabaghadu wala tahasadu wala tadabaru. Nínú sinadi yìí, èyí tí Malik tí ó gbà láti ọ̀dọ̀ Anas, tanafasu kò sínú ìsinadi àkọ́kọ́.
So inú isnad ẹlẹ́ẹ̀kejì, èyí tí Abi Hurairah ló tún gbẹ́lẹ́ yìí nìna wa ẹlẹ́ẹ̀kejì, so kò sínú rẹ̀ láti ọ̀dọ̀ A'raj: iyyakum wa dhanna fa inna dhanna akdhabul hadith wala tajassasu wala tahassasu wala tanafasu wala tahasadu. So wọ́n já mọ̀ wípé tanafasu kò sínú tàkọ́kọ́, inú eléyìí ni ló wà, wọ́n wá gbé sínú tàkọ́kọ́. Ó já sí wípé idraj ó ṣẹlẹ̀ nínú hadisi ni. Bákan náà, nínú àwọn àpèjúwe tó tún wá nípa al-idraj fil hadith, òun náà ni hadisi kan tí ó wá láti ọ̀dọ̀ Ibn Mas'ud radiyallahu anhu: ayu dhanbi a'zam, ayu dhanbi a'zam? So wọ́n bi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ẹ̀ṣẹ̀ wo ló fi tóbi jù, ẹ̀ṣẹ̀ wo ló fi ga jù tí mùsùlùmí tó bá ṣe wọ́ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, so àfàìkú rẹ̀ ni kò ní wọná. Qal, Ànábì wa sọ báyìí wípé an taj'ala lillahi nida. Òun náà ni wípé kéèyàn ó fi nǹkan kan míì fi kún ọba adẹ́dà, kó wá mú ẹlòmíì ní ọba adẹ́dà lẹ́yìn Ọlọ́run ọba Allah, kó wá ní ojúpọ̀ kan tí ó máa bọ lẹ́yìn ọba adẹ́dà, kó wá gbé gbogbo ẹ̀tọ́ tí a máa ń gbé fún ọba adẹ́dà, kó wá gbé fún nǹkan míì tó yàtọ̀ sí ọba adẹ́dà, kó wá yá sí pé eléyìí náà ni ó máa fún ní ẹ̀tọ́ tó bá jí, tó bá fẹ́ sùn, òun náà ni ó máa fún ní ẹ̀tọ́. Ó wá gbé ọkàn rẹ̀ fún nǹkan yìí ju ọba adẹ́dà lọ. Nígbà tí wọ́n bi ànábì wípé ẹ̀ṣẹ̀ wo ló fi tóbi jù láyé, èyí tó fi ga jù láyé, ànábì ní an taj'ala lillahi nida. So kéèyàn wá fi nǹkan míì fi kún ọba adẹ́dà níbi ẹ̀tọ́ tí a máa ń gbé fún ọba adẹ́dà. Àwọn afáà ní Ibn Mas'ud radiyallahu anhu faqad rawa Wasil. So ẹgbà wáyìí, Wasil bun Hayyan òun gbà wá hadisi yìí láti ọ̀dọ̀ Wa'il Shaqiq, láti ọ̀dọ̀ Ibn Mas'ud mubashara, òun gbà wá bẹ́ẹ̀. Ìdán gbólóhùn èyí tó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Wa'il tí òun wá gbà wá, ó yàtọ̀ sí èyí tó wá láti ọ̀dọ̀ Wasil. Wọ́n já mọ̀ wípé riwayatu Wasil mudraja ala riwayati al-A'mash wal Mansur. Ibo ló ti ṣẹlẹ̀ ń bẹ̀? Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn àfáà tí wọ́n padà ṣe wípé láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó yàtọ̀ sí èyí tí Wa'il tóun gbà wá àti èyí tí Wasil tóun gbà wá. Gẹ́gẹ́ bí àwọn àlàyé tí a ṣe wípé isnad hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, al-idraj a máa ṣẹlẹ̀ nínú isnad, a sì máa ṣẹlẹ̀ nínú matini hadith Ànábì wa Muhammad. So ẹlòmíì a gbé hadisi anabi yóò gbé fún ẹlòmíì tó yàtọ̀ sí ẹni tó gbà wá láti ọ̀dọ̀ anabi. Lápèjúwe, hadisi tó jẹ́ ti Wa'il yóò wá gbé fún Wasil. So gbogbo eléyìí ni, so yóò ṣe idraj ń bẹ̀. Apá kan àwọn àfa wa ní maklub ni. So ọ̀rọ̀ tó padà wá nípa eléyìí nìna pẹ̀lú ògo tí ọba adẹ́dà. Bákan náà, nínú àwọn àpèjúwe tí àwọn àfà tí wọ́n tún padà gbé wá, hadith tí ó wá láti ọ̀dọ̀ hadith tí Abi Daud tí ó yọ bọ́ta nínú súnánì rẹ̀ láti ọ̀dọ̀ Hasan bin Hugh an Qasim bin Mukhayyara qal anna nabiyya sallallahu alayhi wa sallam akhadha biyadi Abdullahi. So Ó mú ọwọ́ Abdullahi. Abdullahi wa ń sọ báyìí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam allamani at-tashahhud. So anabi fi mọ̀ mí báwo la máa ń ṣe tashahhud nínú ìrun fi salat. Thumma qal, ó ní anabi wa sọ báyìí, idha qulta hadha, tó o bá wí gbólóhùn tí mo wí yìí tí mo kọ́ yẹn ni, aw qadayta hadha, tó bá sì ṣe báyìí, qad qadayta salataka, o ti ṣe kí ni, o ti bí abùkátà ìrun tí o fẹ́ bí abùkátà rẹ̀, ó já sí pé o ti kírun bọ́yẹ bó ṣe yẹ kí o kí. Tó bá ṣe tashahud, gbólóhùn attahiyatu lillah, so ànábì ni tó o bá ṣe gẹ́gẹ́ bí òun ṣe fi mọ̀ ẹ́ nì, o ti ṣe kí ni, o ti rí ìrun tí o fẹ́ kí fún ọba adẹ́dà, o ti rí kí. So gbólóhùn yìí tí ànábì fi mọ̀ Abdullahi, wọ́n wá ní ànábì wá ní in shi'ta an taqumu fakum, tó bá ti ṣe tashahud, tó bá ti sálámà, tó bá wù ẹ́ o lè dìde wípé o ti kírun bó ṣe. Wa in shi'ta, tó bá sì wù ẹ́, an taq'uda faq'ud, wípé o fẹ́ jòkó ni jòkó. So ànábì ní in shi'ta an taqum faqum, wa in shi'ta an taq'ud faq'ud. O fẹ́ dìde lẹ́sẹ̀kẹsẹ̀ ńgbà tí o ti ka tàṣáhùdù bù ṣe tó ti sálámà, o lè dìde kó máa lọ bí abùkátà tí o fẹ́ bíyà láyé. Àbí tó bá sì wùyẹn pé o fẹ́ jòkó láti máa ṣe àwọn azikar, láti máa bẹ Ọlọ́run bá, o lè jòkó. Àwọn àfáà ní gbólóhùn yìí ó wá láti ọ̀dọ̀ Qasim àti Mukhayyama. So gbólóhùn yìí wá láti ọ̀dọ̀ rẹ̀ wípé idha qulta hadha aw qadayta hadha, gbólóhùn yìí kò sínú ẹgbà wa hadith Anabi wa Muhammad. So idha qulta hadha, wípé tó o bá wí báyìí àbí o tún bí abùkátà ní báyìí. So àwọn àfáwa ní eléyìí jẹ́ mudraj adrajaha fil hadith marfun. So wọ́n fi gbólóhùn yìí fi kún hadith marfun ní kò sínú hadith marfun. So ẹni tí ó bá wá mọ̀ nípa àwọn àlàyé tá à ń ṣe yìí, òun náà yóò máa wá tì bọ hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sì ṣẹlẹ̀ nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ni àkíyèsí tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ nípa hadith marfun. Ìdánikáwá lọ èyí tí ó gbajúmọ̀ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa ibẹ̀ náà ni a máa ń ṣàkíyèsí nínú àwọn àpèjúwe tó wá nínú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí a mọ̀ sí al-idraj fi awwal al-matin. Hadith tí ó wá láti ọ̀dọ̀ Shu'ba an Muhammad, bákanáà bun Zaid, bákanáà an Abi Hurairah radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam asbighul wudu wailul lil aqabi minan nar. So gbólóhùn kan wá nínú láfúzù hadith Anabi wa Muhammad yìí, àwọn afáà jẹ́ àmọ̀ wípé èyí tó wá láti ọ̀dọ̀ annabi ni wípé wailun lil aqabi minan nar, wípé o ẹni tí ò bá ṣe àlùwàlá rẹ̀ dáadáa, ẹni tí ò bá pẹ́rẹ́ àlùwàlá rẹ̀, tó já sí pé àwọn ààyè kan wà tí omi ò kàn nínú àlùwàlá tí ó bá ṣe, so tó bá di jal kìyàmà wọn ò fi iná jó ibẹ̀. Ìdán ànábì wí gbólóhùn yìí wípé àwọn ààyè tó já sí pé èèyàn kánjú ló ṣe àlùwàlá tí omi ò fi kan wáyé ní, tó bá di jal kìyàmà wọn ò fi iná jó bẹ̀. Ó já sí pé ó ṣe àlùwàlá, àlùwàlá rẹ̀ ò pé. So nígbà tí Abi Huraira tó fẹ́ ṣàlàyé ẹgbà wa hadisi yìí fún Anabi wa Muhammad sallallahu alayhi, tó fẹ́ ṣàlàyé hadisi Anabi wa Muhammad yìí fún àwọn sọ̀hábà, àwọn tí wọ́n sì ń bẹ ńgbà tí wọ́n gba ẹgbà wa yìí, òun ní asbigul wudu, wípé ẹ péré àlùwàlá yín dáadáa. Ó wí gbólóhùn yìí, Wípé asbighul wudu, gbólóhùn wípé asbighul wudu, Abi Huraira òun ló kìbọ̀ hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam láti fi ṣàlàyé fún àwọn sọ̀hábà tí ń ṣàlàyé fún gbà tó gbọ́lọ́dọ̀ ànábì wípé ẹ̀yin sọ̀hábà, asbighul wudu wailil aqabi minan nar, ẹ péré àlùwàlá yín dáadáa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ ṣe àlùwàlá dáadáa, nítorí pé ànábì ní o àwọn ààyè tí omi ò bá kàn nígbà téèyàn bá ń sálùwàlá, so tó bá di jálkìyàmà wọn ò fi iná fi jó àwọn ààyè nì. Ìdán Abi Huraira ó fi gbólóhùn asbigul wudu ó fi kún. Àwọn èèyàn a máa wá rò wípé gbólóhùn ni ó wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó sì wá lọ́dọ̀ ànábì. Eléyìí náà yóò máa ṣẹlẹ̀ tí a mọ̀ sí al-idraju fi awwalil matin, wípé gbólóhùn tí ó ṣẹlẹ̀ ní ìpìlẹ̀ láfùzù tí ó wá láti ọ̀dọ̀ ànábì tó sì wá láti ọ̀dọ̀ ànábì, tó yá sí pé ẹni tó gbà á wá ló fi kún. So èèyàn máa ṣàkíyèsí àwọn eléyìí nìyà. So bákan náà, nínú àwọn àlàyé tí àwọn àfáà tó padà ṣe, wọ́n ní aláfùzù mudraj òun náà ní asbighul wudu. Èyí tó wá láti ọ̀dọ̀ ànábì gan lára òun náà ni wailun lil aqabi minan nar. So nígbà tí Abi Hurairah fẹ́ ṣàlàyé fún àwọn sọ̀hábà ló fi asbighul wudu ló fi kún. Bákan náà, nínú àwọn idraj tí àwọn àfáà tó padà ṣe lálàyé wípé a máa ṣẹlẹ̀ ní wasat almatin, tó wípé a ti rí ti ìpìlẹ̀, a sì rí èyí tó ṣẹlẹ̀ ní ìparí hadith. Èyí tí a máa ṣẹlẹ̀ ní àárín hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú ẹgbà wa tó wá láti ọ̀dọ̀ Abdulhamid bun Ja'far ani Hisham bun Urwa ani abihi, hadith marfun ni eléyìí nínú padà jẹ́ láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí wípé nínú àwọn àpèjúwe tí a mú wá nípa al-idraj fi awwal al-matin, òun náà ni asbigul wudu. So gbólóhùn kan tún padà wá nínú ẹgbà wá láti ọ̀dọ̀ Hisham tí ó jẹ́ alábàjọ èyí tí Abi Hurairah tí ó gbà wá. Hadisi kan wá nípa ìrun Asr wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní man taraka salata al-asri habita amaluhu. So gbogbo ẹni tí ó bá fi ìrun asiri kalẹ̀, ó máa fi ìrun asiri kalẹ̀ tí ó kí, so iṣẹ́ tí ẹni tóun bá ṣe ní ọjọ́ yẹn, wọ́n bá ṣẹ́ yẹn jẹ́. Bí ìrun asiri bó ṣe ní ọlá lọ́dọ̀ Ọlọ́run Ọba tó, Ànábì sì ṣojú kòkòrò àwọn sọ̀hábà wípé ìrun asiri wọn ò gbọ́dọ̀ fi ṣeré. Ayal Kùránì wá nípa rẹ̀ wípé ẹ ṣọ́ àwọn ìrun wákàtí márààrún, was-salatul wusta, ìrun tó wà ní àárín. Nígbà táwọn àfáà lọ tí wọ́n bọ̀, wọ́n ní ìrun asiri ni, wípé ẹ̀yin ò gbọ́dọ̀ mọ́ kí sákòókò rẹ̀. So téèyàn bá ti fínlẹ̀ tí ò bá kí, iṣẹ́ tó ṣe ní ojúmọ́ ẹ̀, wọ́n bá ṣe yẹn jẹ́. Ó wá nú gbólóhùn hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé ẹni tó bá fi ìrun asiri ńlẹ̀ tí ò bá kí, so habita amaluhu, wípé wọ́n bà iṣẹ́ rẹ̀ jẹ́. Nígbà tí sọ̀hábà tí ó gba hadisi láti ọ̀dọ̀ Yahya bóni Abi Kathir ani Abi Kilaba, wọ́n wá ní kunna ma'a Buraida fi yawmi zi ghaim. Ó ní àwọn bẹ lọ́dọ̀ Buraida ní ọjọ́ tí ẹ̀ṣújò tí ó ṣú sókè, ẹ̀ṣújò yìí ó gbolẹ̀. Faqal, òun wá sọ báyìí: bakiru bis-salat fa inna nabiyya sallallahu alayhi wa sallam qal man taraka as-salata al-asr Habita amaluhu. Ó ní ẹ yára kí ká tètè kírun, nítorí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní bẹ́yẹn bá fi irun asiri kalẹ̀ o, wọ́n bá ṣe nítọ̀hún jẹ́. Gbólóhùn bákìrú bí sọláàt, ẹ tètè yára kírun, ẹ kánjú kírun nígbà tí ẹ̀ṣújò ń bẹ lókè táwọn sì ń bẹ lọ́dọ̀ Buraida. Gbólóhùn yìí wá jáde láti ọ̀dọ̀ Abi Kilaba. Ó wá ní Aba Malih, òun náà ló jẹ́ kó mọ̀ gbólóhùn yìí. Ó wá ní bákìrú bisolat, kálímà bákìrú bisolat yìí kò wá láti ọ̀dọ̀ annabi. So eléyìí náà jẹ́ ìdírọ́ṣ ní ìpìlẹ̀ hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí àwọn àfáà tí wọ́n ṣe lálàyé tí ó pọ̀ nípa rẹ̀. Bákan náà, nínú àwọn àlàyé tó tún wá níbi hadisi Anabi wa Muhammad tá a sọ wípé a rí inú wasat alhadis, al-idraj fi wasat alhadis, òun náà ni hadisi tí ó wá láti ọ̀dọ̀ Hisham bun Urwa ani abihi, tó jẹ́ hadisi marfum. Ó wá báyìí wípé Busra bintu Safwan qalat sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul man massa dhakarahu aw unsayayhi aw rafighayhi falyatawadda. So gbólóhùn yìí, ó lóun gbọ́ láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí wípé idraj ó ṣẹlẹ̀ ní àárín láfúzì yìí. Èyí tó wá láti ọ̀dọ̀ ànábì ni wípé man massa dhakarahu falyatawadda. Ó tún wá nú láfúzì mi wípé ayyuma imra'atin massat farjaha falitatawadda. So èyí tó wù kó jẹ́nu ọkùnrin, so nígbà tí ó bá ṣe àlọ́ lábùṣe tó bá wá kọwọ́ sójú ara, so ànábì ní kó tún àlùwàlá ṣe. Ó tún wá nú ẹgbẹ̀ wá wípé èyí tó wù kó jẹ́nu obìnrin nígbà tí òun náà ṣe àlọ́ lábùṣe, ó wá kọwọ́ sójú ara, ànábì ní kó ṣe kí ni, kó tún àlùwàlá yìí ṣe. Àwọn àfọwà ni tó bá já sí wípé ìfi ọwọ́ kanjú ara yìí tó já sí pé láti ó kìlọ̀ ojú ara tó ń gbé kò sí aṣọ kan bẹ̀, so eléyìí ó tún àlùwàlá ṣe. Mẹ́tọ́ bá yẹ pé inú aṣọ ní ti ń fi ọwọ́ fi hún ojú ara, eléyìí ó ba àlùwàlá jẹ́. So àwọn àfáà ní gbólóhùn tí èyí tó kún hadisi Ànábì wa Muhammad yìí tó já sí pé al-idraj fi wasatil matin, òun náà ni èyí tí ó ṣẹlẹ̀ wípé man massa dhakarahu aw unsayaihi. So gbólóhùn yìí àbíkọ́ àbígbé aw rafghaihi, so falyatawadda, gbólóhùn méjèèjì yìí idraj ló jẹ́nu hadisi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó wá láti ọ̀dọ̀ ànábì ni wípé man massa dhakarahum falyatawadda. Wọ́n ní wàkánà Urwa, òun ló wá ní idha massa rafghaihi aw unsayaihi falyatawadda. Sọ̀hún ló wá sọ wípé èèyàn lè ṣe kíni, èèyàn lè tún àlọ́lá ṣe lẹ́yìn ìgbà tí ó fi gbólóhùn yìí fi ṣàlàyé fún àwọn sọ̀hábà. So eléyìí ni àpèjúwe tí ó tún padà wá níbi al-idraj fi matin hadith àání fi wasat matin hadith nabiyyi sallallahu alayhi wa sallam. Ẹ rí wípé inú àwọn àlàyé tí a ṣe ni wípé isnad idraj mọ́ wánú matin, a sì mọ́ wánú isnad hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àlàyé tí a ń ṣe fúnra wa tẹ́lẹ̀ nípa isnad ní àwọn àlàyé tí a ń ṣe yìí. Nínú àwọn àkíyèsí tí àwọn àfáà tó padà pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a fẹ́ mọ̀ nípa ìmọ̀ ilmul mustalah aw ulumul hadith Nípa hadith al-mudraj aw al-idraj fil hadith. Wọ́n nínú àwọn àkíyèsí ni wípé qad yaqa'u al-idraj fi riwayatin ma. Nígbà míì idraj a máa wánú riwaya míì. Wa yakunu hadha al-lafz mudraj sabitan min kalami nabiyyi sallallahu alayhi wa sallam. Tá sì rí wípé èyí tí ó jẹ́ mudraj, èyí tí wọ́n fi kún gbólóhùn yìí, ó wá láti ọ̀dọ̀ ànábì wa Muhammad ni. Ẹ̀rí ní sí walakin min riwayati ukhra, inú riwaya omi láti lọ bá pàdé, tó já sí pé riwaya omi kò sínú rẹ̀. Táwa bá wá gbé èyí tó wá láti riwaya omi tá bá gbé fún talákọ̀ọ́kọ́, a máa wá wò wípé ìdírọ́jì ṣẹlẹ̀, tó já sí pé ìdírọ́jì ò sì ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀rí nísìn. Bákan náà, nínú àlàyé táwọn àfáà ṣe náà ni wípé báwo ni ǹjẹ́ hadisa mudraj, ǹjẹ́ hadisa dọ̀ífù ni? Àwọn àfáà ní bẹ́ẹ̀ ni, idraj a máa mú dọ́àfù bá hadisa nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a máa jẹ́ kí hadisa nabi kó lẹ, wípé gbólóhùn yìí tó wánu rẹ̀ yìí tá a sì rí inú láfùzù, tó já sí pé ẹni tí ó gbà wá kò ṣàlàyé wípé gbólóhùn yìí ó láti ọ̀dọ̀ tòun ló wá, eléyìí ò wá láti ọ̀dọ̀ ànábì. Tí àlàyé ò bá ti wá nípa rẹ̀, yóò máa kó lílẹ̀ bá hadith ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n ṣe. So bákan náà, àwọn àfáà jẹ́ kí a mọ̀ wípé ìdírájì yìí kò yá kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó mọ̀, àyàfi àwọn ẹni tí wọ́n ka ọ̀pọ̀lọpọ̀ tírà nípa hadith anabi wa Muhammad, tí wọ́n sì nímọ̀ tó pọ̀ nípa ilmul mustalah. Àwọn náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tá à ń ṣe yìí, àwọn náà ni ó yé, ni wọ́n sì mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí rìwáyà kan bá wá lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n mọ̀ pé ah, rìwáyà tó wá yìí kò wá láti ọ̀dọ̀ anabi wa Muhammad sallallahu ní báyìí, gbólóhùn yìí kò sínú gbólóhùn tí anabi wí. Ó já sí wípé ẹni tó gba hadith anabi wa Muhammad wa sallallahu alayhi wa sallam, òun náà ló ti gbólóhùn yìí bọnú hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. So kí a tó forí ìdánilẹ́kọ̀ọ́ wa ti nípa al-idraju fil hadith nabiyyi sallallahu alayhi wa sallam, àwọn àfáàní nígbà míì a rí inú hadith wípé wọ́n kó hadith méjì jọ tó já sí pé ìsinádìí rẹ̀ yóò yàtọ̀ síra gẹ́gẹ́ bí a ṣe mọ̀. Lápèjúwe, a rí wípé tá a bá ṣe jámù mutun, gbogbo àwọn mẹ́tìnì láfùzù tó wá fún hadith, tá a bá kó wọn pọ̀ ala isnadi wahid, tó ń gbé gbogbo àwọn láfùzù yìí pé àwọn ẹni tí wọ́n gbà wá isnadi kan ló jẹ́, àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn láfùzù yìí ṣe wá. Wọ́n wá ní eléyìí nìna a máa gbé àwòrán wa, àwọn àwòrán mẹ́ta kan a máa gbé wá. Alákọ̀ọ́kọ́ òun náà ni tá a bá kó hadisi méjì jọ pẹ̀lú isnadi méjì tó yá sí pé isnadi méjì ó yàtọ̀ síra wọn. Hadisi báyìí ọ̀tọ̀ ní isnadi rẹ̀, hadisi báyìí ọ̀tọ̀ ní isnadi eléyìí nìna. Ó ṣẹlẹ̀ nínú hadisi anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí Aisha tí ó gbà wá láti ọ̀dọ̀ anabi wípé man ra'aytu nabiyya sallallahu alayhi wa sallam, pé wọn rí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam daraba hadima lahu qat, wípé àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé anabi ṣe kí ni, anabi ṣe ọwọ́ fún wọn, wípé ó bá wọn wí, ó lù wọn. Olóhùn ò rí anabi wa Muhammad wípé ó ṣe bẹ́ẹ̀. Bákan náà, anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọn ò sì fi ọ̀rọ̀ kan tì sọ́dọ̀ anabi wípé kí anabi ó bójú wo ọ̀rọ̀ yìí, àyàfi kí anabi kó mú aisar minhuma, èyí tó bá rọrùn nínú rẹ̀ lànàbí oṣù wájú pé eléyìí ní kẹ́mu, eléyìí ló rọrùn, tá a bá ṣe eléyìí kò ní ní wá lára. Bẹ́ẹ̀ ni anabi wa Muhammad máa ṣe. Eléyìí ò bá jẹ́ àlàyé ṣókí nípa al-idraj fi hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí ọba adẹ́dàjẹ́ kí ó wúlò fún àwa tí a wí àti àwa náà tí à ń tẹ̀lé ra wa nípa ilmul mustalah.
Ibà iná ni a ti dá ìdánilẹ́kọ̀ọ́ nípa al-mudraj fi hadith nabi sallallahu alayhi wa sallam. Ibà iná láti dá dúró, kí ọba dẹ́dà kí ó sani kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayh.
الله أكبر،